Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyá inú àti bàbá abẹ́ kíra wa lórí ya.
Gbogbo aláwọ̀.
Ẹ kú àlejò wa.
Ẹ̀yin làwọn bá lálejò lọ́hùn. Gbogbo Ghana.
Mo rántí sí gbogbo Ghana ló ti
Ọ̀yá ẹja lọ. Ẹja lọ.
Tó bá mi àlejò oúnjẹ.
Ẹgbẹ́
Ọmọ báwo ni?
Wọ́n lè gbé díẹ̀ wá.
Distance, I keep distance. Ẹ wọ́n náà.
Wọ́n lọ sí PMC. Lọ́wọ́ ìjẹ́ ìsáfún ẹ̀ kó sáfún ẹ̀
Lọ sáfún.
Kí wọ́n náà sáfún mi o.
Máa bẹ́ẹ̀, máa bẹ́ẹ̀.
Mo kà lọ represent. Representative. Wọ́n ní ká fi gáàpù lẹ̀. Báyìí ló yẹ ká wà, báyìí ló yẹ ká wà. Ẹ̀rọ máa dúdú.
Ìbí fóònù ìbí fóònù ni sà.
Má bọ̀. Sallallahu alaihi wasallam. Láti bí wà láképe Olúwa gbóhùn wa, jẹ́ kí etí rẹ̀ kó tẹ́sílẹ̀ sókè. Olúwa, ìbáṣepọ̀ kí kí ó máa sàmì ẹ̀ṣẹ̀ Olúwa tàbí pàdé, ṣùgbọ́n ìdáríjì wà lọ́dọ̀ rẹ̀ kí a lè máa bẹ̀rù rẹ̀. Àwa dúró de Olúwa, ọkàn wa dúró jọ ohun tí ń ṣọ́nà Olúwa lọ́wọ́ jọ ohun tí ń ṣọ́nà. Àwa ní ìrètí lọ́dọ̀ Olúwa pé lọ́dọ̀ Olúwa làánú wà, àti lọ́dọ̀ rẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ láàánú wà. Ó ti dá wa ní ìdókòwò ẹ̀ṣẹ̀ wa. Olúwa Ọlọ́run àṣẹ, Olúwa Ọlọ́run àṣẹ, ọba tí ń fi àṣẹ sọ̀rọ̀, wíwí ni tiwa, àṣẹ ń bẹ ní ọ̀dọ̀ rẹ̀. A ti wí gbogbo wátàwátà náà láti bá wa tó lẹ́sẹsẹ lẹ́sẹsẹ. Ẹ wá bá wa fi àṣẹ sí kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀, lórúkọ Jésù Kristi.
Praise the Lord.
Wọ́n fi kọ́ tó kù sí. Kó tó di pé wọ́n ṣe àtúnú wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.